Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ní àǹfààní àti máa wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí jákèjádò orílẹ̀-èdè gbogbo àgbáńlá ayé. Mo kí yín wípé ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Ojú tẹ́ fi ń wò wá òkú ní fọ́ o, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wa kò kú ní di láṣẹ Elédùmarè. Ẹ ò sì ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo jẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń ràn wá lọ́wọ́, tẹ́ ti ń darapọ̀ mọ́ wa lórí ètò wa. Mo gbà ládùúrà wípé owó kò ní sá fún yín, bẹ́ẹ̀ sì ni ẹ̀yin náà kò ní sá fówó. Àlàáfíà, ìlera, àìkú tí ṣe báàlẹ̀ ọ̀rọ̀ yóò máa jẹ́ ti gbogbo wa láṣẹ Elédùmarè. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lórí ètò wa ti tòní? Lórí ètò wa tòní, ọ̀rọ̀ tá a fẹ́ sọ ò pọ̀. Ọ̀rọ̀ tó dá lé orí bàbá Àwórì tí gbogbo èèyàn mọ̀ sí Láwórì àti Koko Zaria. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa la ti máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yìí. Ó ti lọ bí ẹnijọ́ mẹ́ta báyìí tí bàbá wa Láwórì tí wọ́n sọ pé àwọn wà ní patí níbì kan ní Ìdímù kánífà, tó jẹ́ pé kánífà ńlá tó tóbi gidi ni, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn pàtàkì pàtàkì ló wà níbi tí a ti ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ṣùgbọ́n tẹ bá fi ọkàn bá ìṣẹ̀lẹ̀ yìí bọ̀, ẹ ti máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí bàbá Láwórì tí wọ́n sọ nípa ọ̀rọ̀ ohun tí Koko Zaria tí wọ́n ní Koko Zaria ṣe fáwọn. Ṣùgbọ́n àwọn àgbà má kòwé kan wípé a gbọ́ ẹjọ́ ẹnìkan dá, àgbò òṣìkà ni, torí ẹ̀ a gbọ́dọ̀ ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì. Nǹkan tó fà á tí a fẹ́ fi sọ̀rọ̀ lórí ètò wa ti tòní nìyí. Ṣùgbọ́n máa fẹ́ kí ẹ̀yin tẹ́ ń wò mí nílé ní wákàtí ọ̀wọ̀ yìí, máa fẹ́ kí ẹ fi ara balẹ̀, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ tún máa tukọ̀ ètò yìí bọ̀, torí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Torí ẹ̀ mo ṣe fẹ́ kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ máa tukọ̀ ètò yìí bọ̀ kẹ́ ẹ lè gbọ́ lẹ́nu Koko Zaria fúnra rẹ̀, torí pé àwọn fúnra wọn ti jáde, wọ́n ti sọ̀rọ̀ lórí nǹkan tí bàbá Láwórì sọ pé wọ́n ní wọ́n ṣe. Gbogbo alágbọ́ bàbá Láwórì sọ wípé nígbà táwọn wà ní patí, àwọn ò mọ̀ wípé Koko Zaria ó wà ní patí táwọn wà. Ṣùgbọ́n gẹ́lẹ́ tí àwọn èèyàn sọ fáwọn wípé Koko Zaria wà ní patí, àwọn ní láti kúrò lórí stage táwọn wà láti lọ bá Koko Zaria níbi tó jókòó sí, láti lọ bẹ̀ wọ́n wípé kó má bínú o, àwọn ò mọ̀ wípé wọ́n wà ní agbo táwọn náà wà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n Koko Zaria sì sọ fún wọn pé àwọn ò bínú. Wọn náà jẹ́ sọ pé táwọn bá ti padà sí ìbú táwọn wà, àwọn á polongo wípé Koko Zaria ó wà ní ibi tí àwọn wà. Gẹ́lẹ́ táwọn kí Koko Zaria tán, táwọn yí padà, táwọn ní káwọn máa lọ, ibẹ̀ ni ìkan lẹ́yìn àwọn ọmọ Koko Zaria ló ti fà wọ́n padà, ló ti mú ìgò ló fọ́ mọ́ òun ní orí. Orí yẹn náà lẹ̀ ń wò lójú máwòmáwòrán yìí. Wọ́n ní ohun tó pamọ́ lójú èèyàn kedere ni lójú Ọlọ́run ọba tó dá gbogbo wa. Ṣùgbọ́n máa fẹ́ kẹ́ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Máa fẹ́ kẹ́ gbọ́ látẹnu Koko Zaria fúnra rẹ̀, tó ṣe wípé ohun táwọn náà ní sọ nípa ọ̀rọ̀ tó ń jà rìnrìn nílẹ̀ lẹ́nu bí ọjọ́ bíi mẹ́ta sẹ́yìn. Ṣùgbọ́n ǹjẹ́ ó ṣeé ṣe bí wípé kí Koko Zaria ó ní kí wọ́n lọ la ìgò mọ́ bàbá Láwórì lórí? Torí wípé a ti mọ̀ wípé àwọn méjèèjì láti lẹ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́, òṣèré orí ìtàgé òun la mọ̀ àwọn méjèèjì sí, tó sì ṣe kíni, tó sì ṣe dáadáa lórí amáhùnmáwòrán. Ṣùgbọ́n ṣá máa wá sọ pé ìjà ló dé tó ní dòwe ni àbí kí la máa sọ? Èmi ò sí lórí ètò yìí láti gbọ́ ààrẹ apá kan dápá kan sí. Máa fẹ́ fi ọ̀rọ̀ lẹ̀ fẹ́yìn tẹ̀ ń wò mí nílé láti lè sọ èròǹgbà yín lórí ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ yìí. Koko Zaria ti jáde o, ó sì ti sọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ ṣe jẹ́. Máa fẹ́ kí ẹ̀yin tẹ́ ń wò mí nílé ní wákàtí ọ̀wọ̀ yìí, máa fẹ́ kẹ́ farabalẹ̀, ẹ máa tẹ̀lé mi ká lọ lórí ètò wa, kẹ́ ẹ lè gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin Koko Zaria àti bàbá wa Láwórì. Ǹjẹ́ tó bá jẹ́ gbà àkọ́kọ́ rí tẹ́yìn darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, máa rọ̀ yín o, máa sì tún bẹ̀ yín wípé ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe, ẹ jọ̀ọ́ ẹ bá wa like fídíò wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa share, torí wípé àwọn nǹkan tẹ́yìn bá ń ṣe yìí òun ló máa lè fún wa níwúrí láti lè máa ṣe kíni, láti lè máa fún yín ní àwọn ìròyìn bó bá ṣe ń lọ lọ́kan òjọ̀kan káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Àwa jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí Koko Zaria tí wọ́n ní sọ nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn àti bàbá Láwórì. Máa fẹ́ kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ bó ṣe ṣẹlẹ̀ láàrin bàbá Láwórì àti Koko Zaria.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Bó jẹ́ tí ń gbọ́ mi ní káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi ò yí padà, Gani Àyìndé Koko Zaria, Zagaza American Boy. Mo kò fẹ́ sọ̀rọ̀ nípa fídíò kan ní mi láìkí máa ṣe irú nǹkan báyìí. Ìṣòro àjẹjẹ mò ń wòran ni. Àwọn èèyàn kan táwọn èèyàn ti sọ ìsọkúsọ tó dẹ̀ gbọ́ tẹnu tó dẹ̀ ń ṣépè fún mi. Kò fà á lọ́lọ́run lọ́wọ́. Bí ọ̀rọ̀ Láwórì, Láwórì ò ṣẹ̀mí rí. Ó ti pè mí ṣiṣẹ́, ìbá bò ń ṣiṣẹ́ ní Ajílété. Èèyàn mi ni tó bá rí mi tí máa ń lọ́wọ́ máa fún tí máa dẹ̀ ní. A close gan. Àmọ́ wọn á gbọ́ fídíò tó ń ṣe pé èmi mo ní kán lọ ṣe òun léṣe, kí ló ṣe fún mi? Èmi mẹ́mi ṣe wà yìí, èmi máa ń sọ òótọ́ ọ̀rọ̀. Èmi bí kọ́ Ọlọ́run ọba nìkan ló jù wá lọ. Gbogbo ẹni tó bá wà ní kọ̀kọ̀ bá ń tàfàsímọ́lẹ̀, tàfàsímọ́lẹ̀, oko nǹkan lọ. Láwòrí mi ò ní nǹkan àti ṣépè fún ẹ o. Èmi kàn kò rí kò fi gbogbo nǹkan tó ní, nǹkan tó fẹ́ jẹ́ kó fi búra. Tó bá mọ̀ pé èmi mo rán yàn kókó wọn lágùn mọ́ ẹ lórí, gbogbo nǹkan tó bá ti ní ilé ayé ẹ kó fi búra.
Ǹjẹ́ ń gbọ́?
Ìgbà tó ń bọ̀ wá kí mi, olóòrí mi ni. Adẹ̀pọ̀ bẹ́ẹ̀, èrò pọ̀ bẹ́ẹ̀ yẹn. Àti ó dẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀ ní Láwòrí, báwo ni àjà náà kò sí ọkàn, má bínú, ọjọ́ pé mi wàá ṣiṣẹ́ tó ní kí n ṣe. Mi kàn ń ṣe fíìmù náà.
Bẹ́ẹ̀ gbogbo alámọ̀.
Produce, mo mọ̀ pé onífíìmù náà wọ́n ń ṣọ́ọ̀gù fúnlẹ̀ ayé ara wọn. Kí ló ṣe fún mi? Àníjà. Ó dẹ̀ lọ sórí stage, látòrí stage bí èèyàn méjì ló fẹ́ jà lórí stage yẹn. Olórin tó ń play, olórin tó ń play, àwọn ń gbádùn ẹ̀. Ó lè gba máìkì lọ́wọ́ ẹ̀. À ń wo gbogbo ẹ̀ náà, èèyàn méjì. Ó dẹ̀ ń bọ̀ látòrí stage, ó dẹ̀ gbìgbìgbì. Mo dẹ̀ rí i pé wọ́n lágùn mọ́ ẹ lórí. Ta ló ṣe orúkọ báyìí? Wọ́n dábẹ́ ẹbí agbó ńlá ni o. Tí mo dé ni mo ń sọ. Ó dẹ̀ dì ẹ́ mú. Báwo rí? Ó dẹ̀ ní àwọn ọ̀gá wọ́n dẹ̀ gbogbo àwọn tó wà ń bẹ̀ mí jẹ́ kó bẹ́ẹ̀ sì gbogbo àwọn tó wà ń bẹ̀ bẹ́ẹ̀ ṣe àá. Ta ló ṣe orúkọ báyìí fún Láwórì? Ó dẹ̀ gbé ẹ inú òjò. Mo rìn more than 30 minutes ká tó rí hospital. A dẹ̀ dé hospital. Láwórì, ṣáájú àti ó ṣe fún mi tán. Mo dẹ̀ treat ẹ. Mo dúró ń bẹ̀, mo sanwó gbogbo ẹ̀. Mo ti fún ẹ lówó. Béèlì ẹyọ kan mo fún ẹ. Dẹ̀ mo ní kí ló bá wọn fà. Owó náà sọ fún wa pé òun mọ̀ ọ́ ló ń ṣe. Ìwọ náà ní kò ṣe ló ń ṣe. Ẹ lórí tó bá ní kò pè ló ń pè. Fún ẹ, ó sọ̀rọ̀ yẹn fún mi. Mo ti sọ fún ẹ pé gbogbo nǹkan tó bá ti ní láyé kò fi búra. Tó bá pè mí mọ̀ ọ̀kan. Àmọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ mo mọ̀. Èmi fà yín lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Mo fà yín lọ́lọ́run lọ́wọ́, mi nídìí àti sọ̀rọ̀ kan. Àdéjọ kó lọ síbítù yẹn níkan bí aago 1 òru, òjò kó sọ́dọ̀ mi. Ìyàwó ẹ̀ ò mọ̀ ọ́n kan. Èmi ti pé ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ dẹ̀ máa sùn. Èmi ò mọ ohun kan tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ o. Ìjọsìn rọ́ṣẹ̀ mo ti bù ú sọ pé ẹ aláwòrì. Ìdẹ̀sí náà ìyàwó ẹ̀ lówó. Ó fún wọn náà bí ojókòó tí more than one hour. Ìjọ Tuesday lọ́rọ̀ ẹ̀. Níjọ́ tó wá di Wednesday láàárọ̀, Láwòrí, ó pè mí, ó ṣàdúrà fún mi. Ah, Láwòrí, ó ṣàdúrà fún mi. Ọ̀rọ̀ tí mo ń sọ fún ẹ, ó pè mí ọkọ̀ lọ́hùn tí máa parọ́ fún ẹ. Ó pè mí jọ Wednesday, bẹ̀rẹ̀ ṣàdúrà fún mi, ẹ ṣé nǹkan kan kan mo ní à tó yẹn wọ́n tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ jà ó ṣe rán kan náà. Tàbá ń fọ̀rọ̀ wá fi wálẹ̀. Èrò pọ̀ bẹ́ẹ̀, ṣé àmọ́ ṣe máa pọ̀ bẹ́ẹ̀ yẹn. Àti dárúkọ àwọn nǹkan mọ́ nínú ìbọ̀dọ̀ òsín bẹ́ẹ̀ mi nìkan mo rí ẹ lọ́ọ̀kan. Orúkọ rọ àdìdé sókè mo rí ẹ. Láwòrí, ìbẹ̀rù Ọlọ́run. Ìrì Ọlọ́run, èmi ò nídìí àti sọ ọ̀rọ̀ kankan. Èmi mọ̀ àwọn tó ń rán ẹ. Àmọ́ èmi fún àwọn lè kóòtù Ọlọ́run lọ́wọ́. Kò sí pé ìwọ ló máa sọ mí dẹni lẹ́lẹ̀, èmi ti wà lókè náà, mo rẹ̀ ní jábọ́ lágbára Ọlọ́run. Gbogbo ẹni tẹ́ nífẹ̀ẹ́ mi ẹ̀ ní jábọ́. Gbogbo ẹni tẹ́ nífẹ̀ẹ́ mi tẹ́ ń pè mí ẹ̀ ní jábọ́. Wọ́n fẹ́ borúkọ ara wọn jẹ́, kò sí orúkọ tèmi. Wàláhì tàláhì, kò sí orúkọ tèmi. Ọlọ́run ti gbé mi sókè, ìdẹ̀ ní jábọ́. Ẹ fi mí lẹ̀ lọ́rùn. Ẹ fi mí lẹ̀ lọ́rùn.
Ẹ ṣé ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá nílé, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látẹnu Koko Zaria yẹn. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó, ǹjẹ́ ọ̀rọ̀ yìí ó lè jẹ́ òótọ́ bí? Ǹjẹ́ Koko Zaria lè ní kí wọ́n làgùn mọ́ Láwórì? Ǹjẹ́ ó lè ní kí wọ́n làgùn mọ́ wọn lórí? Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ wípé ká tó máa sọ ohun gbogbo, ẹ jẹ́ ká máa wá èyí tó ń jẹ́ òtítọ́, ká sì di òtítọ́ mú, torí pé ohun tó pamọ́ lójú ènìyàn kedere òun ló hàn sí Ọlọ́run ọba tó dá gbogbo wa lókè. Ibi tẹ́mi ti rí wípé ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n wa Koko Zaria tí wọ́n ń sọ òun ni wípé àwọn fúnyàwó wọn ní owó, àwọn sì fún Láwórì náà ní owó. Bí ẹ̀dá bá ṣe oore, ó ò ṣe é torí èèyàn kan, ó ṣe é torí ara ẹni. Bẹ́ẹ̀ sì ni O ṣe torí wípé kí ọ̀pọ̀lọpọ̀ oore míì kó tún lè wọlé wá báyìí, òun ló ṣe ṣe oore. Ẹ má jẹ́ ká máa ṣe oore ká máa tún fi sìrègùn. Ẹ má jẹ́ ká máa ṣe oore ká máa tún máa jẹ́ káwọn èèyàn tí kò mọ̀ ń pa ẹ̀, ká máa jẹ́ kí wọ́n máa mọ̀ ń pa ẹ̀ wípé mo ṣe oore fún lágbájá, bẹ́ẹ̀ sì ni mo ṣe oore fún tàmẹ̀dò. Ẹ jẹ́ ká rántí o, èèyàn kan náà ló ṣàwa náà lóore débi tá a dé, èèyàn kan náà ló ṣe kíni, òun náà ló gbé wa náà débi tá a dé. Kí wàá ní ká wá ti gbọ́ wípé torí pé àfún lágbájá lówó, àwa wá sórí ayélujára, àwa ń sọ wípé mo fún lágbájá lówó, bẹ́ẹ̀ sì ni mo fún tàmẹ̀dò lówó. Torí ẹ̀, ẹ̀dá tó ń ṣoore láyé, kò sí bó ti lè wù kó rí, oore tó bá ń ṣe yóò túbọ̀ máa gbé ní gbogbo ìgbà. Ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n wa Koko Zaria, ibi tèmi rí wípé ẹ ti sọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó, òun ni wípé ẹ fún ìyàwó ẹ lówó, ẹ sì fún un náà lówó. Tẹ́ ẹ bá fún ẹni lówó, dandan kọ́ ni kẹ́ ẹ sọ. Ohun tó wà láàrin yín, òun làwọn èèyàn tó fẹ́ mọ̀. Torí ẹ̀, máa fẹ́ kẹ́yìn èèyàn tẹ́ ń wò wá nílé, ẹ jẹ́ kí mèròǹgbà ti yín kílẹ̀ rò lórí ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Koko Zaria àti bàbá wa Láwórì. Ǹjẹ́ lóòótọ́ Koko Zaria lè ní kí wọ́n lọ làgò mọ́ Láwórì lórí? Ǹjẹ́ ó lè ṣeé ṣe bí? Ǹjẹ́ a lè sọ pé Láwórì náà ń parọ́ mọ́ Koko Zaria láì ṣe wípé ìjà kan ti wà nílẹ̀ láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tì? Kò ohun tá à ń sọ yìí kò wọ́n sí mi, bẹ́ẹ̀ sì ni kò wọ́n sí wọn tó ń wò mí náà nílé. Ó wọ̀n sí Ọlọ́run Ọba Elédùmarè yẹn láàrin wọn. Ṣùgbọ́n Koko Zaria náà sọ, ó ní wọ́n fẹ́ máa bò òun lórúkọ jẹ́ ni. Ǹjẹ́ àwọn wo ló wá wà níbi kọ̀ọ̀rọ̀ tó fẹ́ máa ba Koko Zaria lórúkọ jẹ́? Gbogbo ọ̀rọ̀ yìí ó wà ní ọwọ́ Ọlọ́run, ó wà lọ́wọ́ àṣẹ̀dá tó dá gbogbo wa. Torí ẹ jẹ́ ká máa ṣèwádìí ohun gbogbo, ká sì di ètò ń ṣe òtítọ́ mú. Ẹ jọ̀ọ́, a ò ní rí jù báyìí lọ lórí ètò àti tòní. Tó bá sì jẹ́ gbà àkọ́kọ́ rí tẹ́yìn darapọ̀ mọ́ lórí ètò yìí, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ bá wa subscribe, kẹ́ sì bá wa like fídíò wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ lórí ètò wa tòní. Ní àṣẹ Elédùmarè, a ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ òun láti fi re pàdé. Ó dìgbà kan náà, ire o.